Anywhere I mention your name, I mention under the ambit of the law. You are going to court to say what? You must present, let me see your evidence. On a competition. Bá dé police ẹgbẹ́ jáde. Ní tèmi pẹ̀lú ẹ̀, ṣé bẹ́ẹ̀ náà mo ṣe rárá ètò ni? Èrè mo orórúkọ èèyàn gidi máa dá. If not because of tó lè ṣẹlẹ̀, what's my own business with you? Ẹ máa ṣe nǹkan, ẹ máa wò pé let's use money, let's use money, let's use to threaten people to ṣe kinní kan. Ìyẹn la máa ṣe kiri in 2025 in a democratic society where the whole world can see what is going on. N tẹ mọ̀ kọ́ ẹ mọ̀ òótọ́. Ọdún ọdún. Ẹ tiẹ̀ ní kọ́kọ́ béèrè pé ta lẹ̀ ń bá ta, ta ló ń kí ló ṣẹlẹ̀, ṣe gbá kan. Ń gbọ́ ìyá rẹ̀. Ẹ̀kọ́ orí kankan lórí social media, wọ́n á post kí ní kóòtù kan, ẹ ti rò pé pẹ́pẹ́ sí o, wọ́n ti ní kọ́ lọ bẹ́ wọn lórí. Ẹ̀rí kan wọ́n á kọ anything court kọ́ ní competition, ẹ ti sọ́ di bàbàrà. Even if they want to persecute, kọ́ fẹ́ lu ọwọ́ agbára, ẹ yẹ kẹ́ ti mọ̀ pé wọ́n ti fa wèrè lọ́yàn báyìí náà, ṣọ́fẹ́ lọ parí ni. Kábọ̀sibọ́sí, they are just trying to go through the back door lọ́wọ́ kọ́ bá ṣe dọ̀tí. And they will only get a headway if they find people that are rogue, that have no integrity, whether in the police or in the judiciary. They can only do that. Ó dẹ̀ níyè, ó ní ó níbi tó lè ṣe dé. Ó níbi tó lè ṣe dé. We have an existing order from the presidency. We have an existing order from the presidency on this matter. Ṣé wọn mọ tó ṣẹlẹ̀ ni? Ẹ bọ́ sórí ibẹ̀, ẹ máa tàwọn yẹn lọ kọ́ọ̀tì, ẹ máa tọ́ adájọ́. The judge will have to know. The question tó wà nù kíní ni pé the judge is saying níwọ̀n ọba fẹ́rẹ́fẹ́ o, tẹ̀sán wá bá mi yìí o, òkè kọ́ bá ti dárúkọ o, kàsáré gbọ́ ẹjọ́ ẹ̀ níjọba yìí. Then people start saying nonsense. Irun tó jẹ́ pé wọ́n ti ṣe láti jọ ọkàn yọ ṣe lẹ́yìn wọ́n lọ back door. They don't serve even the court ẹni tí judge náà gan court bailiff will serve wa. You go on social media, be doing nonsense. And at the end of the day, it's like we want to know why we should not give the order. We have to go and defend ourselves. And that is what we want. Ah. Tí mo wà ní ìbálẹ̀ bàbá ń tè, ọ́ ní gbọ́mọ fọyàn gbọ́yàn fọmọ, kọ́mọ ṣàtìmọ́yàn ni. We need a day in court with these people. Tó bá possible gan, ẹ̀yin tẹ wà nulẹ̀ yẹn, gbogbo ẹ̀yin 15 tó àbí tẹ́lẹ̀ wà nù, ẹ̀yin náà ẹ̀ tiẹ̀ send the lawsuit. We need it because if our police will eventually fail, we want to believe that the court will not fail. Ẹ̀yin lẹ́ni Nigerian court ni. Because anybody had gone to court to apply for means that the person is already innocent. Ṣé wọn ò ní gbé wọn ò ṣé wọn ò ní gbọ́rọ̀ ẹnu tiwa ni? Do we look like we don't have a right in the matter? They want to hear from us. Káwọn tó wọn ò ní ká nǹkan, wọn á kò bọ́ síta máa ṣe nonsense káàkiri. Wọ́n Is so emergent? What is so emergent in our rushing to say they should not mention? If you want to do a case, no need to just say, "Okay, I'm suing you." Normal person, talent will go shakara. Normal person will say, "We were suing you, and we are asking that you should not mention our name. These are the things you have done." Then let's go to court. Ẹ wá dọ́gba ẹ̀kọ́ gba ex parte motion. And meanwhile, that's a temporary order. A temporary order. Lẹ́yìn wa, it's okay. People go around and get that. Why would they give oh, they give temporary order for a year? Don't mention somebody's name for one year. How is that possible? Ṣe mọ relationship? Judge ò tí mọ relationship about here. Kò mọ tó dà wá papọ̀. Kò tí mọ̀ bóyá it's even making sense to say don't mention that person's name. And then you deceive the public by posting nonsense on social media. Ṣé àlùbọ́ yẹn ń lo court nìyẹn ni? So we should allow anybody to just make around and toss away with our judiciary. Ẹ̀yin lẹ́ni judiciary ni. So kẹ́ bàlújẹ́ fọwọ́ tèmi torí pé ìfẹ́ yìí wà bẹ́ẹ̀ ṣe bí olórí burúkú. As if the court does not belong to everybody. Ẹ̀rí nǹkan ẹ̀ nípa mílíọ̀nù ẹ̀kọ́ bàbá káàkiri. You can't just come and tell me don't mention somebody's name. They would have to hear my own side. And the judge said, "I want to hear." Ẹ wọ bàtọ́ ti gba kíní ẹ wọ bàtọ́ ṣe ń push ẹ̀ jáde. Set of criminals. They will not serve you. They will not notify you. They keep messing up with this country. And the judiciary are not standing up to protect the integrity of the judiciary. You have to ensure that the right thing is done. Service must be done. Proper communication must be done. Ẹ ní máa lo judiciary, máa lo court nígbà tí ẹ pẹ́ believe pé people in court are criminals. People, you can't be doing that. Look at the damage they've done to the Nigerian police. We are still working out to fix it. Ẹ tún ti bẹ̀rẹ̀ orí burúkú yẹn pẹ̀lú àwọn Nigerian court. You have to ensure that this is a court of law. It belongs to everybody. Equal rights. Don't come here and get motion and then make it look like the person is not reachable. Don't get our judgment and go and keep it and use it to torment and persecute. Proper service must be done. Ṣé mo wá jẹ́ àròbó Nàìjíríà pé people cannot know how to trace me? Ẹ ní phone mi, I call my number anytime. If you really want to, ẹ ṣùtò whether I lọ gba motion ex parte, àṣẹfẹ́ ṣe case o, I am ready for it. That is what I wanted. That is what I wanted. You can never say I committed a crime. At any point I have mentioned your name, Wunmi, I have never committed a crime. Tó bá jẹ́ pé nǹkan tó wà, kò bá mention orúkọ ẹ mọ́, I will tell the judge I will continue to mention your name. And this is my reason. And I will be, ọmọ adé mi no. Because the way I've been mentioning your name is legitimate and it's lawful. I will mention your name. Ta ni ẹ bá ṣe gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ yẹn? Ta lorúkọ, which name you get? In a case that is a public matter that is very important. Ṣé ojú ń dùn wá àárí gbogbo rubbish tó ṣẹlẹ̀? Ẹ ń buy time, you are buying time. Kò tó mọ̀ pé iṣẹ́ ọwọ́ Mohbad ni you doing this one. Mo fọlọ́ máa búra. Iṣẹ́ ọwọ́ Mohbad ni níjọ́sí tí mo ṣe ta ṣe press conference. I wanted to put Mr. Joseph Aloba in a tag. There's something said put Aloba's family. I just followed my instinct. I put Aloba family. When they were planning, pẹ̀lú àwọn ọ̀dẹ́ wọn, their own criminals, bó tiẹ̀ tún gbàdúrà kó jẹ́ pé lára wọn ló competition lọ sí Zone 2 yẹn, because some of them are at large ní criminal court case tá à ń ṣe lọ pẹ̀lú King White. Èyí tí wọ́n ti rí méjì mẹ́ta nu wọ́n bẹ̀ kí n tiẹ̀ kọ́ lé lórúkọ wọn nu wọ́n bẹ̀, ìyẹn ti jẹ gbèsè bẹ̀ yẹn. Ìjọ yẹn ló máa mọ yàtọ̀. When that stuff was coming up, when they are planning ní pé, ah, ẹ jẹ́ ká lọ sí press conference yẹn, àdúrà kò ṣe báyìí, àdúrà kò ṣe báyìí, ìyá Mohbad kò gúnyọ̀ mi lójú ni, wọ́n á máa tọ́ra wọn gbà yẹn, because they don't know that Mohbad spirit is working on a very high good level. Ìgbà tó bá fi bẹ̀rẹ̀ sí bomi sára, tó bá fi kọ̀ǹkọ̀ sára, Tó fọṣẹ kún ló ti ń ṣẹ mọ́ wọn lára pé ẹ máa lọ tú àṣírí ara yín, ẹ máa ṣẹlẹ́yà mi tẹ̀ lọ yẹn. Inú tèmi mọ́. When they came in, mo kọ́, ah, ẹ káàbọ̀ ọ̀rùn bí ataba wọlé gìrì máa mú anybody. You all saw it when we were having the press conference. Wọ́n mọ̀ káwọn onípátákó yẹn, wọn lọ́bẹ̀. Àwọn tó kọ́ ṣe kíníkan press conference, wọn lọ síbẹ̀ yẹn. They had to come here. Ó dọ̀gà, kí ló ṣe wọ́n tí mo ti pàgbẹ́ láti ẹ̀kọ́ tó gbé? Ah, ọba yìí jẹ́ ni ẹ o. Ó yá, ọ̀bọ yẹn kọ́ ṣó ń bọ̀. All right, wá dé ọ̀nà kókó yìí. All right, bye. You people don't know how this thing works. The high level conspiracy that diverted the cause of justice for Mohbad ó involve àwọn ẹ̀jẹ̀. And for it to come back before we can redirect the ship, kò ń ṣe gbogbo ohun tẹ́ ẹ̀rù báyìí tó ṣọlẹ̀. I'm telling you, what is obtainable is serious. Though very easy. Tí ó bá ṣe pé bí táwọn èèyàn tẹ́nu ò ti kò ẹnu public tó rò pé ẹnu public kò rivalry competition, they can't even take advantage of the fact that, oh, we are so lucky we have an NGO and the person leading the NGO has a face. So with public and the NGO, we have a face to this side. It's very easy to pursue this kind of a case. Then the public should have just rallied around and put the energy. Instead of that, people are doing competition. Ẹ̀rọ èmi kọ́ lẹ̀ rí, èmi mo kàn gbéra mi lẹ̀ pé jẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ pé mo useless, mo dẹ̀ wá mẹ́ gbogbo ọkọ lówó náà. Nígbà tó máa wá síbẹ̀, ẹ jọ láàrin èmi àti yín, kí ló mú kúrò ní press conference yẹn pẹ̀lú gbogbo preparation wọn? Tọ́ọ̀gì tó mú dání, he is facing criminal charges now. Ó ń sá bó ṣe máa yọnu case yẹn báyìí. Ó ń sá gidi bó ṣe máa yọ. Àwọn tó wà at large, Tèmítọ́pẹ́ Badmus, kìíní kan Pythagoras, kìíní kan kò ní bàjẹ́, they are at large, and many more of them, their names are there with the police. The criminal case is ongoing. Wọ́n sáré bọ́ yẹn máa block yẹn bí ó ṣe ní lọ, bó ṣe máa yọra wọn kúrò pé ṣáà lápá Mohbad kìíní kan. But it's to let them know that ohun tẹ́ bá ń tọra yín lórí social media yàtọ̀ sí reality. So when they were deceiving themselves, they were going to storm the place. In ẹni yẹn máa sọ, wọ́n á máa sọ fún wọn pé you are so genuine. Ohun tẹ́ fẹ́ lọ ṣe yìí, wàláì, ẹ wà ókè bàjẹ́. Ẹ lọ tẹ́lí sí, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí kíló kíló. Lẹ́yìn gbogbo yẹn wọ́n sa oògùn, wọ́n ṣe gbogbo ẹ̀, nǹkan kò dẹ̀ tún ṣe wá náà. Wọ́n attempt kọ́ lọ pa, kọ́ lọ ṣe gbogbo ẹ̀, ẹ lọ pa ọmọ ẹ̀, ẹ lọ kidnap ọmọ ẹ̀. Ṣó padà ṣẹlẹ̀? When you see them come up with this one now, you think, oh, they have taken the right. Wọn kò ní sẹ́ni máa sọ pé ọ̀gbẹ́ni wa, ó mọ ohun tó wà nílẹ̀ o. Ṣé ọ̀gbẹ́ni ẹ fẹ́ kí n sọ̀rọ̀ fún yín ni? I'm at a stage I will not divulge unnecessarily. Ẹ kọ́kọ́ dára tẹ́fẹ́ dá tọ́nà, wọ́n ẹ gbọ́dọ̀ wọ́ mi wọ́. Ṣé mi tí mo sọ pé at this point I don't want to be talking again. Nǹkan ní mọ̀ pé wọ́n tẹ̀ níjọ ṣé ìyẹn ní ṣe pẹ̀lú kó máa dárúkọ yẹn kó máa dá. What is even my business? Gbogbo yẹn is even child's play. Don't mention my name. If I choose I don't want to mention your name, I don't want to mention it. If I choose I want to mention it, mo fẹ́ commit, ó dà mo fẹ́ commit. Kábọ̀sibọ̀sí, it's just a temporary order that was not served to me. Ẹjọ́ lọ ṣẹlẹ́yẹ̀ lọ sẹ́yìn, ẹjọ́ ń lo court unnecessarily. So you come out and do all sort of nonsense, and at the end of the day, you think the court belongs to all of you. Because you people always believe that when people have money or they have power, they own the country and you are slaves. Ṣé máa wọ́n tó yẹ kó wọn lówó tó wà ní UK, America ni? How did they fix the country and make it useful and reasonable for everybody? And before you know it, people start flying around with nonsense. Àwọn tó advice ẹ̀, wọn ò ní sọ wípé ah, a fẹ́ try ni o, ó lè yíwọ́ o. It's not automatic o. It's not automatic that they will give the order that they should not stop mentioning your name. She just said, "I don't want you to mention my name." That's the only reason why she wants us to be in court. But ẹ kọ̀ wo nǹkan tó bá lọ sí court yẹn, ẹ máa wo nǹkan tó máa mú jáde. Kò sí kankan nu case ju pé don't mention my name again. That's why she's asking the judge, Please, I want, but for now, give us a temporary order. That temporary order, you don't do that. The judge will still look at ẹni sùúrù. Nígbà tó ti dárúkọ ẹ̀, okay, wọn kí ló wá ṣẹlẹ̀? Let's face the case at hand. Why did you think, where have they mentioned your name and for what reason? And what is the implication to you? Asọtí àwọn ọlọ́dẹ máa sọ tiwa. Reason why we are calling, agbẹ́mi orúkọ ẹ̀ tá à ń dá meet. Tí bá tẹ̀ padà dárúkọ ẹ̀ bóyá for a reasonable cause. And you'll be told, there is no way they won't mention your name. Are you not there when so so person died? So whose name should they call? Ṣé Fúnkẹ́ Akíndélé ní kí lọ pè ní? Àbí ṣé mi ò mórúkọ Ìyábọ̀ Òjó kí n máa dárúkọ ẹ̀ pé ó wà nílé ńgbà yẹn kọ́ ọlọ́pàá lọ arrest ẹ̀? The right person to be called is whose name be called? So why are you saying they shouldn't mention your name? Ẹ kò fẹ́ máa ṣe agbára lò tẹ́ bá ti ní change àmàtọ́ra yín káàkiri. Mi ì tí bọ́ta sọ pé, ah, ìwọ alágbájá báyìí, ìwọ ló pa Mohbad o. Because I'm taking my time. Police should investigate. But you must submit yourself for investigation. All this dodging, come and block, come and come, I will never accept it. I am a complainant in a case, and where your attention is needed, you keep dodging. You must come out. They must do it. You not say they should not mention your name. The judge will want to hear. Okay, so this is what happened. So why are you not saying that I should give an order that they should not mention your name? How do you want them to mention or drag you into the matter? They can mention, they didn't say you commit any crime. They only analyze what you said and that's just it. Ẹ kọ́ máa deceive àwọn lórí social media. Bí ẹgbẹ́ ilẹ̀ ní kọ́. Kẹ́tí ẹ̀ lọ náwó bẹ́ẹ̀ gan kẹ́ lọ ṣe gbẹ̀. Ṣé wọ́n tẹ̀ tí ìdájọ́ náà ni? Ṣá ti lọ sápìlì ni? Ṣé ti rí wèrè táwọn máa ti bọ̀ lẹ́bẹ̀ ni? Ṣé màá wà ní kóòtù? Wọ́n ní nǹkan tẹ́ máa ṣe tẹ́ máa ṣe wèrè ẹ̀ náà. Ẹ ṣé bàtẹ́ pé tí ó bá ti dárúkọ jọ́ọ̀jì yẹn o, jọ́ọ̀jì yẹn ò lórúkọ tó fẹ́ protect. The judiciary ò ní reputation tó fẹ́ protect. Ẹ máa kọ́ máa rubbish ìlú ìlú àtẹ pé this country belongs to a small fragment of people and the rest of the people are slaves. Wọ́n dárúkọ ẹ dárúkọ kí ni fẹ́ forúkọ ẹ ṣe if it is not for the fact that it's a serious case that concerns you and your name, orúkọ ẹlòmíràn kì í dání. If I mention another person tí ò tiẹ̀ síbẹ̀ àbí tí ò ní testimony ẹ̀ tí kì í ní òsìta, ìyẹn ló sọ pé, "Why you mention? I was not even there." Do you know how many times this woman have called my name? I'll show evidence in TV station, online, everywhere. And before you rush to court, tó bá gbá etí ẹ̀ pò, tó bá ti gbá etí onítàn padà, you cannot rush to court and say, "My lord, they slapped me. Let me to sentence the person for slapping me." When the video is showing that you slap back. So kí ló ṣẹlẹ̀? You have already put laws into your hand. So are you coming to say we should judge again? So dẹ̀lẹ́ pé àwọn judge ṣé ẹ bá tẹ ẹ tiẹ̀ lè máa rò pẹ̀lú anybody, ṣé mi jọ ọrú àwọn tẹ bàbá ṣe rubbish? Mo ti máa sọ ẹ má máa gbé gbogbo àwọn wèrè èmi tẹ́mi ń béèrè fún pé I want to be dragged because all these things tabakọ̀ ṣe ká máa sọ̀rọ̀ lórí social media, kò sí ẹjọ́, kò sí case. Most of the activists will run away. They don't want to face this matter. They cannot stand kí ìyá Mohbad máa tákù wọn. Ẹ tún lẹ́yìn ọ̀kan tó tún dúró digbí, you keep messing it up. Ṣé ìpàtọ́ pa ọmọ àwọ ṣọlẹ̀ ìpàtọ́ pa ọmọ ọ̀gbẹ̀rì ṣọlẹ̀ pa ọmọ àwọ bẹ́ẹ̀ ni? Do I look like I am involving in a case because I just want to talk? Because I want to commit crime? Do I look like that nuisance to anybody? Ṣé ẹ̀yin ya wèrè ní abẹ́ mẹ́ta? Ṣé mo jọ arìndìn lójú yín ni? What's all this nonsense? Gbogbo kan lẹ́bi ní pé everybody lẹ́nu bá báyìí ni you get money, pay some people that have no integrity. Tó ọ̀rọ̀ ojú ọ̀la mọ́ wọn. We are talking about an innocent boy in the mortuary whose life was taken away. We have mentioned it severally. Say no to domestic violence. You want some police officers and a court to encourage domestic violence and people should be paid unnecessarily. Do you think that's what I will be bowing for? Any police officer will not want to encourage it when they know the full fact of the case. We are standing and saying no to domestic violence. Everybody has got right to life. And we're pursuing it the way we should be pursued. And when you think that's what we're going to bow for? If you are a rogue, if you are a stage fist, Stick to that to yourself alone. Anybody can abuse their power, no problem. But you cannot abuse our conscience. We will stand. We will stand firmly. Do I look like a nuisance to anybody? Rubbish orí burúkú wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ ṣe. Any little thing you want to abuse power, privilege, persecution, disgusting. Case tí president ìlú ti dá sí, the presidency aware, kò ní investigation táwọn ọlọ́pàá ṣe ni. The FCID is the Scotland Yard. That is the highest investigative body in this country. Do you know what they have there? Ṣé wọ́n fẹ́ sọ pé àwọn tí lọ gbé fóònù yẹn, àwọn tí lọ rí fóònù tó wà ní command ni? Ṣé wọ́n sọ pé wọ́n ti gbé CCTV tó Perez Hospital ni? They're making a mess of the president after he has given the order. And you want to, you can't, ẹ má ẹ jẹ́ máa wòran bọ̀. Wàhálà tẹ̀fẹ́ fà yẹn wọ́n láti máa bára pò. Kind of what an effrontery. Ó tiẹ̀ máa jẹ́ kó dùn bàjẹ́. Á jẹ́ kó dùn bí ẹ bá ń gbọ́, òun ló dùn jù. Kọ́lọ́n wá jẹ́ pé òun náà àbí sákò ẹ̀ ọ̀kú jẹ́ lára àwọn tá tiẹ̀ ń wá gangan. Ṣé ọ̀pọ̀ náà ló ń báyọ̀ ṣe, orí ló ń bá ní ṣe, ìbáṣeyàn àti rújú tipẹ́. Ǹjẹ́ máa kọ́ mọ̀ ní pé number one, if it is anything tó bá máa accuse me, anything, bóyá wọ́n fẹ́ lu ọlọ́pàá wrongly ni o, wọ́n fẹ́ lu court wrongly, if it has to do with Mohbad or anybody in the house when Mohbad was murdered, ẹ má tiẹ̀ fọ, ẹ má fọ lẹ́pọ̀ rárá. Wọ́n ti gbé nǹkan tí mo mọ̀ jẹ́ dé ohun tẹ èmi gbogbo máa lọ káàkiri ṣe kinní kan yẹn. I want a direct matter. Direct straight ìyẹn lèmi fẹ́. Kò ń ṣe máa yọ bí máa yọ pọ́rọ́, máa yọ kí ni òun ní kó fa gbé sọ́ọ̀tì tí ọkọ̀ rí ká direct. Àwọn tẹ́jọ́ kàn gangan tajọ mọ̀ pé ẹjọ́ àwọn tẹ́jọ́ pọ̀ nígbà gbogbo case tó àbàbà nìyẹn ò lè béèrè fún injunction yẹn. Ẹ̀hẹ́n, we are now good to go. Abọ́ sí rọrùn. In a case tó bá jẹ́ pé nìyẹn gangan ló tún kọ́kọ́ gbẹ́jọ́ lọ court, adájọ́ àwọn ẹgbẹ́ jọ kí la fẹ́ ṣe báyìí, wọ́n ló gbẹ́jọ́ ìwà nígbà tó kọ́ gbogbo ẹlẹ́bọ̀ tọ́bọ̀ ìwà ńlẹ̀ around there, ó tún bẹ́ wá sí kóòtù. Bó ṣe ń lọ káàkiri yẹn tó o bá ti fi mọ́ mbẹ̀, ó wá wá kóòtù. Àwọn tó pè lẹ́jọ́ ṣọ́ ẹbí òun ṣe jọ́ọ̀jì máa kọ̀ dájọ́, a máa gbọ́ lẹ́nu àwọn tó kùnà, because the fundamental right to fair hearing is important. They must balance it. They must hear from us. Baba Mohbad has apologized, so there is no point. I can be, I also be correct some of the errors and come straight. That will be leading for him to be suspected unnecessarily. Yeah, orúkọ ẹni tó wà mẹ́yẹn. Dọ̀rọ̀dọ̀rọ̀ náà lọ́wọ́ ṣe káàkiri. Èyí ọbẹ̀ pa mí ni. Rárá. Adéwálé Mariam. Who is Adéwálé Mariam? Ìgbórúkọ yẹn rí o. Wọ́n tún gbé mi àti Larry Koko onímú òfìò. Wọ́n tún kó wa pọ̀ lọ́tẹ̀ yìí. Yéè! Ókè ọmọ sẹ́sẹ̀sì ló ń jẹ́ Adéwálé Mariam. Irú Bukky Jesse sì kò ní sí mi. Ṣé olú ẹ̀ máa lọ máa tún máa wí ní case fún Bukky Jesse? Wá a máa send owó lọ́ọ̀yà o. Bukky Jesse. O ẹlẹ́kẹ̀ẹ́bú. Wọ́n ti kó wa pọ̀ sí ẹjọ́ ti pa wá pọ̀. Bàbá bàbá ti ṣe sorry, so àjọ wà pọ̀ ń sìn. Ń sìn ṣẹ́rí If truly we are all seeking the same thing, ẹni kan ti kó ogun àpapọ̀ ibi tó yẹ ká ti wà united. Gbogbo òṣìṣẹ́ à ń ṣe public lónìí, role that everybody play ò ṣe yọ̀dà nù. But you need a structured body to pursue the case. Òun lẹ́rù pé mi wá glory. I mean, I'm ready to work with anybody. Yes, Daniel, hold on. Hold on, family. Mo ń bọ̀. Mo ń bọ̀. You can send your request. Let's do like 20, 30 minutes session before, because I need to get busy. I'm trying to, there's so many things to sort on this particular matter. Queen Ace, thank you so much. Thank you. Bless you. Please engage the live the best way you can. Engage the live. Ẹ jẹ́ ìrora fóònù gidi gbogbo àwọn èèyàn. All right, in the absence of that, I just want to come up and tell you that please do not panic. We have utmost respect to the judiciary, and we are no certainly that whatever it is, they only went behind to get all those stuff. And at this point, we're going to be looking into, so we're going to respond. We're going to respond. And but Afric Trends, you know,
Yomi, ẹranko ni ẹ́, ẹranko ni ẹ́. Wọ́n ní kó má porúkọ ọmọ ọlọ́mọ mọ́, ṣé wàhálà wà ń bẹ̀ ní ẹran?
Gbogbo làwọn ilé. Àwọn aláyé bàjẹ́ lélẹ̀. Aláyé bàjẹ́ ni wọ́n. Àwọn orúkọ ayé ó yẹ kí n block ẹ̀ dànù. Ẹ bá mọ orúkọ ẹ àdúgbò yẹn bá mi ṣá ń block ayérayé. Hello,
Hello, sir, Mr. Yomi.
How are you doing?
Hello? I'm fine, sir.
Hello, how are you doing?
Good afternoon, sir.
Good afternoon.
I'm fine, sir. Happy Independent Day.
Same here, my brother.
So, yeah, mo rí lẹ́tà tó kọ, but mo rò pé èmi mo mọ̀ pé magistrate ò lè approve ẹ̀. Ìgbà tí magistrate tó kọ lè òkú láàrin mi àti yín, kò sí magistrate tó lè approve ẹ̀. Èèyàn kú là ń sọ.
Ẹ wọ́n kàn ṣe Wọ́n ṣe lọ́wọ́ ni.
Sir, èèyàn kú là ń sọ, èèyàn tó kú, Alọ́ba family, wọ́n tún á lọ mention Alọ́ba, Joseph Alọ́ba tó na ọmọ tó pa. Azimi ò tẹ́tí gẹ̀tẹ̀ sà.
Ṣé Nàìjíríà ò tí Nàìjíríà ò tiẹ̀ tí ì dorí kodò tó yẹn.
Wọ́n tún á mention yìí náà. Ìgbà tí ẹni bẹ́ẹ̀ lọ́lọ́pàá, ẹni bẹ́ẹ̀ lọ́ fẹ́ kó, ẹni bẹ́ẹ̀ ló ní magistrate yẹn fẹ́
And the point is this, let me be honest with you guys. Ó normal kó lọ báyìí because àwọn tó ní Nàìjíríà gangan, ariwo case wọ́n yìí dárò, ó máa padà dọ́dọ̀ tó máa bí wọn ní pé àmọ́ ẹni rí now, for heaven's sake. Why must we allow this case destroy our government? Kí la fẹ́, kí ni reason?
Ó ní wàhálà.
You don't understand?
Ah, ah.
It's just the audacity, it's the audacity and the abuse of social media.
Yes, sir.
Pẹ̀lú gbogbo rubbish tó ṣe. No, you can't abuse the court. You can't mess up with the court and the integrity of a judge. A case is still ongoing. There are new leads, and people are asking that the government should look into your side and get you to throw more light to what you have said. You, Wumi, came out and said three people came out in the middle of the night. You have not told us. You have to help the police in getting that. They are saying you can't answer. They said she cannot answer the AIG. And inú mi dùn pé tọ́lá bá ti yẹ pé àwọn ló gbé petition lọ sí zone 2 yẹn. Ẹ iwájú AIG yẹn wà wọ́n pè wá. Were you not the same Wumi that I asked, they invited you to this place and they said you can't come? So I am now important. You now wrote to me now to investigate a matter for you. When you were denying and refusing to honor me, what was that for? Ṣọmọ tí fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ tó fi wá. I want to see, I will wait and see the AIG. I will tell him, sir.
Sir,
How come she now The person now writing to you. Or bóyá àwọn squad there. Tó bá jẹ́ àwọn circle ẹ̀ ní màá ní these ones are people wanted in court in a particular case.
It's funny, sir.
So at the end of the
It's very, very funny. So, ah ah. Mr. Yomi, mi ò gbàgbọ́ pé magistrate ló approve ẹsẹ̀.
No, kò tí ẹ kò ṣe pọ́n ti dájọ́ pé ká má sọ o. When the people go for Expert motion like that, normally they don't use it for a binding stuff.
Sir.
Kó tó lè ṣe, it was a clear case of emergency. But you know, this is Nigeria. Normally, they might just say ẹ̀kọ́ bá a sọ pé kọ́ má dárúkọ ẹ̀ mọ́. Okay, for temporary ni o, a lè pàṣẹ fún anybody pé ẹ má dárúkọ èèyàn báyìí forever. Tá a ti gbọ́ lẹ́nu nítàn, à ń ṣe Ọlọ́run o. And you cannot abuse people rights like that. We have to hear from the person. And normally, irú nǹkan tó ṣe yìí, court bailiff ló yẹ kó serve wa. There is an order against you not to mention so person, but nothing like that occurred. And even at that, it's still a temporary restraining, just to restrain temporarily. Táwọn àfi gbọ́ ẹjọ́ lẹ́nu wa ni. Mi ò dẹ̀ ọ̀ serve me, so no service.
Even Even that, Now, ó yẹ kí magistrate yẹn gan, sir, ó yẹ kí magistrate yẹn gan kó gbé against àwọn tó publish ẹ̀ out, because sheriff ló yẹ kó staff gbogbo yín, but orí social media rí.
Wọ́n kàn ṣe kangaroo stuff. The major one Even at even at even at that, Even at that, are you with me? The discussion is there with the judge. Tó bá sọ now that okay, wọ́n tún ti dárúkọ àbí adárúkọ ẹ̀ tẹ́lẹ̀ náà ló ṣe wá. Àbáyé ìdárúkọ ẹ̀ ń sìn náà kó tó nípa adéwájú judge. Wọn á ní okay, you want us to now give them order not to dárúkọ you again. Nígbà tó ti wá dárúkọ ẹ̀ lẹ́yìn, nothing has happened, don't worry, we will hear you. Kí ló dé tó ṣe ní kó má dárúkọ ẹ̀? Aṣọ nǹkan tó kọ́ wá lélẹ̀. Okay, kí ló dé tẹ̀ ń ṣe rò pé gbàtẹ́ dárúkọ ẹ̀ tẹ̀ ṣe rò pé ẹ̀ lè máa dárúkọ ẹ̀, and why you have not committed a crime and why you should not give the order? Then we present our case, and while presenting our case, more will be unraveled. Do you understand?
That's my wish you. Yes, sir.
No, kò sí bẹ́ẹ̀ lẹ́sẹ̀lẹ̀. More will be unraveled, and then we can now be able, at least gbogbo details ti ẹ̀ ta need, gbogbo everything àti wà lẹ̀, then we go on our own stuff too. Mi ì gbọ́dọ̀ review gbogbo táwọn àbá ṣe ń bì. Do you understand?
It's true, sir.
Èyí tó wà important jù ni pé kọ́nà ń jẹ́ kó jẹ́ òun mo ṣe ń gbọ́ àbáwọn sákò ẹ̀ náà ló sì kọ́ kíní wá sí zone 2 yẹn. Ìyẹn gbọ́ngàn ó wà important for Abuja. Do you understand?
Yes, sir. Even the magistrate ẹ̀ gan, ṣó máa sọ fún mi pé òun ò rí nígbà tí VDM tó expose Ìyábọ̀ Òjó nínú WhatsApp group, kò rí ó blind one.
Tẹ bá gbé wá síwájú judge ló máa rí ọ̀rọ̀ social media kan lè ohun tẹ bá gbé wá síwájú judge ló máa treat o. Kí ló kọ?
Okay, sir.
Kí ló kọ judge pẹ̀lú kò kọ judge pẹ̀lú? Ó lè má mọ̀ ẹni tó jẹ́ VDM, ó dẹ̀ lè mọ̀, ó lè má mọ̀ ọkọ̀ tó ti dá sí, ó lè má follow ẹ̀. You understand?
Sir, ẹ mọ̀ kan tí mo fi dùn.
Judges are very busy. You understand?
Sir, ẹ mọ̀ kan tí mo fi dùn. Evidence tẹ ní lọ́wọ́ yẹn tí àdúrà ti ṣàtìyẹn, kò sẹ́nìbọ̀ tó lè erase tí táyì máa fi parẹ́.
Èmi ò fẹ́ sọ gbó. Èmi ò, I don't want to go into details of what I want is. What I want is a day in court with somebody like her. I get saying A day in court with somebody like Adura.
Sir.
A day in court with key people. Because what nǹkan tí òye ogbó yín ni pé we are trying to make use of the police to do some certain things. Kò sí public lawyer fún Mohbad. Normally the lawyer would have gone to court to compel some of the things tí àwọn ọlọ́pàá ò fẹ́ ṣe. So ìsìn ìtọ́lẹ̀ ti gbé ẹjọ́ lọ court fúnra wọn. Nígbà tí adájọ́ bá ti wá gbọ́, tá bá sọ̀rọ̀ ní stage kan, á ní, "Okay, before I can give my, I want to know this thing too. Ṣé lóòótọ́ nìkan báyìí wà? Oh yeah, I'm not giving the order." Kọ́ lọ mú wá. Àwọn ọlọ́pàá dẹ̀ wá lọ ṣiṣẹ́ wọn pé nísìnyí o, adájọ́ ló pàṣẹ fún wa o, àwa kọ́ la fẹ́ ṣe o, àti mọ̀ nǹkan tá àjọ sọ tẹ́lẹ̀ o. Then they will go and do it, they bring it. That's it. Can you see? These people are calling you, they have reason why they are calling your name.
I can see, sir. Kò sí nǹkan lè sọ pé kọ́ máa dákọ̀ òun náà. Mo tẹ̀tí rẹ̀ anybody tó lọ kọ́ máa dákọ̀ because she was there. She was there. Tó bá claim pé òun níyàwó Mohbad o.
My brother, under the law, Mohbad is the victim.
Yes, sir.
It doesn't matter whoever anybody is under the murder case là ń ṣe. He cannot speak.
Murder case.
Òun ló máa pe ẹni tí tó bá kí Mohbad wà láyé ni. Let's assume pé bóyá ọkọ̀ ṣe Mohbad lè ṣe, wọ́n kọ lápá àbó ṣèṣe, ó dẹ̀ mọ̀ pé ókè o, Wùmí ló kọ́ òun lápá o, àbí Ṣúkúdì ló kọ́ òun lápá. Òun máa pariwo ẹ lọ bá òun ní sọ fẹ́ni tó kọ́ lápá pé kí ló tó dárúkọ Ṣúkúdì. A ní ẹni tó kọ́ òun lápá nìyẹn. Adájọ́ ò ní pàṣẹ pé stop calling the person's name. I know, but nígbà tó ti wá kú and the public are standing in for him, And then they want you to now use the court to now silence the people that are speaking and giving Mohbad's voice. Kò àwọn kan yẹn wà terrible under the law. Tí bá kọ bá Pé mo ń defame.
It's not possible.
I am saying which I have never even done.
That's
Ọlọ́run jẹ́ ṣe mi ò òun yẹn mo ti máa sọ fáwọn yẹn pé mi ò wá orúkọ òjijì. The only least I will do is quote what is from the chat. Inú mi dẹ̀ dùn pé àti Àdúrà o àti Dàmọ́lá o, they have been able to bring both of them together and they processed us. And the video in question, wọn ti gbé jáde. She was invited. Come and tell us, kí ni full name Zomo? Kò yọjú, ó dẹ̀ ní má dárúkọ ẹ̀. When you were invited in Zone 2, did you actually attend? When you refused to attend, oh, mo nǹkan tó lọ́pàá ṣe pé ó dẹ̀ ní kọ́ má dárúkọ ẹ̀. Why are you running? And you're asking me to still allow you to continue to be put on the spotlight in the case of murder.
Okay, disrespect yín gan.
This is our own job. Wọ́n ọmọ yàtọ̀ pé this is the job of an NGO, a non-governmental organization established by the law. Iṣẹ́ ni à ń ṣe. They were thinking because I'm an actor and dedicating my time to this is a job. Iṣẹ́ tí yàn ṣe tẹ́ kó wọ́n sọ salary fún yàn díẹ̀ ni. If the NGO is getting right fund, wọ́n á máa sanwó fún ẹ̀mí because the things I am doing, wọ́n á wá pé time ẹ̀ ló ń lò. But this is part of the sacrifice. Tí o bá ti sí àyè fún funding tó yẹ pé wọ́n lè fi sọ salary, I am doing it on pro bono. Ibi tí public fẹ́ lọ, I represent, I go there for them. They are now suing me, they are taking me to police station, taking me to court. It's because I have to do this on behalf of the public. The judge know pé when you invite somebody like me and my NGO, you are inviting also the Nigerian public. And you want the judge to silence the entire public.
Kò possible.
No, they can't take such dirtiness to the judicial. We can't accept it.
Kò possible.
So ẹ má kò ṣe pọ́n ti pàṣẹ o. Wọ́n kàn ní temporary one pé ẹ má dárúkọ, which were not served. But even at that, it's still based on the fact that when we get to that court, we will not table our own matter. You understand?
Pé yes sir, I do, sir. Ẹ mọ̀ nǹkan tí mo tún notice, sir. Ẹ mọ̀ pé àwọn people yìí, they always fabricate lies all the time. Wọ́n lè parọ́ pé ẹ wọ́n ti sáfò yín. Ẹ mọ̀ normal tí tọ́ máa ń sọ. It's like pé àdúrà tẹ gbà ní ìjẹta àbí àná sir.
Brother, My brother, ẹ má panic. Tó bá lọ serve mi, tó bá lọ serve, àná ti gbọ́.
Mr. Yomi, ẹ káàárọ̀.
Èmi ò commit crime.
Mr. Yomi, ṣe rí wà tó jẹ́ pé àwọn other àlàáfíà ni àwọn other country wọn respect judiciary system wa?
How are you?
It's because of this rubbish.
I don't understand.
Ẹ dúró, ìgbà tí ọmọ yẹn kú, ẹ jọ, ṣé ìyàwó ẹ̀ ò sí pẹ̀lú ẹ̀? Kí ọ̀dẹ̀ lè pe orúkọ ló ṣe ń jẹ́ Wùnmí.
Ó wà ń bẹ̀ mà.
Ẹ bully Wùnmí, Wùnmí wá sọ ohun tó pọkọ ẹ̀ fún wa. Ṣe rí tá bá ṣe rí nǹkan tó yẹ pé tẹ bá gbé àwọn kinní wá, tẹ bá gbé àwọn case kan àbí tẹ bá mú àwọn certificate kan wá wípé wọ́n sign ẹ̀ ní court ní Nàìjà, wọn kì í believe wọn, á ní fake ni. These are the reason. Ìgbà tí magistrate tó jẹ́ pé ó lè sọ pé kó má dá ọkọ̀ Wùnmí, kí ló tó ṣe dá ọkọ̀
No, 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 ẹ má ẹ má ti ẹ má wí.
Ẹ má sọ bẹ́ẹ̀, kò wá rí.
Ẹ
Kò wá rí.
Because Wùnmí ló wà ń bẹ̀ nígbà tí ọkọ ẹ̀ kú, wọn ò ní bully ẹ̀ ni.
TF Kenny, Are you with me?
Mo ń gbọ́.
I want you to listen to me. I'm not holding brief for the magistrate. I'm still going to go there to argue my case.
No, mo kàn ń sọ ni pé ó jẹ́ ẹ mọ̀ kan tí mo fi pé ó jẹ́ kí woman yẹn sọ fún wọn ni pé this is a public case, wọ́n máa dárúkọ ẹ̀, wọn kàn ní bully ẹ̀ ni.
Ẹ mo fẹ́ mo fẹ́ ṣàlàyé fún yín. That No, ẹ TF Kenny, TF Kenny, ẹ mọ nǹkan tí wọ́n kọ lọ síwájú adájọ́. And judge has been.
Mr. Yomi, Ṣé ilẹ̀ wà ń bẹ̀ nígbà tí Mohbad kú ni? Ẹ̀yin kọ́ lẹ wà ń bẹ̀.
Ẹ madam, ẹ hold on, ẹ kì í ṣàlàyé fún yín mà.
Wùnmí ló wà pẹ̀lú ẹ̀ last minute Mohbad kẹ́.
Ẹ máa gbọ́rọ̀ mi, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Understand Naija o. Mi kúrọ́ fún yín.
TF Kenny, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Everybody has got the right in the court of law. Ìwọ ló kọ́kọ́ lọ fẹjọ́ sùn omi kó ló máa jàre. The point is when they probably submit whatever they want to submit in the affidavit as to why the judge should give that kind of ruling, the judge will look into their own affidavit, turn the post to, okay, what are the reasons? Kí ló ṣẹlẹ̀? Okay, no problem. And if they now apply for an ex parte motion, the judge will say, okay, temporarily, we'll give this order, come out dárúkọ ẹ. These people, that is, tó bá jẹ́ pé I appear physically, because it's still presented as if we were there or serve wa. Nobody served me even pre-action notice, except they want to even establish case of forgery.
They did not give us any stuff. And when people rush for that kind of emotion, it's most times for clear case of emergency. But in this case, kò sí nǹkan tó fẹ́ wá emergency bẹ́ẹ̀. Wọ́n kàn fẹ́ lò pé kọ́ lò fún tọ̀dọ̀ tiwọn náà ni. However, that being said, the judge is right to say, mi ò tí mọ ohun tó ṣẹlẹ̀. But for you to have asked for this, it's still your right under the law. That's oh, the decision, but I can't give you that judgment now. I can only give it temporary. Okay, before so so date, come about. I am saying, mention my name. Kò ṣe pé mention pé má sọ pé Wùmí. Tí wọ́n fẹ́ pé ah, hello, that mo pe Wùmí Adébánjọ, I can say that. But when you say I call where mo fẹ́ sọ pé ah, Wùmí Adébánjọ níbi kíní kan báyìí báyìí, ó ṣe kan báyìí. I am saying, the judge, don't mention that is the judge is speaking as if I have been served, I was there. Now don't mention her name now. O ti sọ pé onírísì tí wọn náà fẹ́ dárúkọ ẹ̀ pé o jẹ̀bi. Don't mention until I hear your side. Tí bá ti wá sọ pé kò make sense, you can go on mentioning the name. That's just what I'm trying to do. That's what I'm just trying to explain. Mo ṣe ń gbọ́ sí ni, I saw it online. I get what I'm saying? I don't know whether it's even a true. I don't know whether it's a true stuff because I was not served. I get what I'm saying? I only saw it literally on social media. There are so many fake court documents on social media. No bailiff will say they served me. So when they get this order, it's a lie that without, and even at that, you just look at it and say, when you saw, I only saw it and I was like, people are asking me, were saying they saw this in your name. I said, this is who so so person that took so so matter to court. I don't know how true it is, but on that 15, we'll be in that court. I get what I'm saying? And when we get to that court, we'll table the reason why that prayer should not be answered. Judge, you are intelligent, you are wise, but this is a clear case of murder. And you're right.
Ṣé wọ́n máa lọ bá gbogbo àwọn tó di social media kan ṣe Wùmí wá sọ tó pọkọ ẹ̀ fún wa.
It's àwọn mẹ́ta tó jáde láago 3 òru. Ṣé jọ́jọ́ a máa sọ̀nà àwọn
Wùmí Wùmí ó náà mẹ́ta jáde láago 3 o, wá sọ nǹkan tó ṣe jáde láago 3 o.
Wá kí ló dé jáde, kí ló mú padà wá?
Adébánjọ nǹkan yàn lè mẹ́ni tó ṣẹ̀ lọ́ ṣe ń forúkọ sí orúkọ wọn. Wùmí wá sọ ohun tó pọkọ ẹ̀ fún wa.
They have not said you've done anything.
O ò lè shut anybody lẹ́nu.
Àti sọ fún ẹ pé o ti commit.
Wá sọ ohun tó pọkọ ẹ̀ fún wa.
O gbọ́dọ̀ sọ Kí ló dé dojú oògùn sórí olórí?
Àti sọ pé o pààyàn o ti o ti sá káàkiri.
O ti sọ reason tó fi sọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni Ṣadé sọ nìyẹn ìpéjọ tó ń lọ anímísà Yomi. Ṣadé sọ péjọ tó ń lọ sí ọkọ ẹ̀, ó ní social media ló ń wò tó kígbe, hey, wọ́n ti dá ọkọ mi bíbá ẹ̀, ṣé ẹni tó ọkọ ẹ̀ kú ni? Ṣadé ló sọ ọ́, ó ní nínú mọ́tò, ó lóun wá ní kó take it easy, àwọn sì lọ ń sin ọkọ ẹ̀ náà. Wùmí wá sọ ohun tó pọkọ ẹ̀ fún wa. You are the judge, ẹ máa cry tire.
So we will go to court and explain our own part.
Tó jáde 6 o'clock.
Okay, whatever it is, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo kinní tó ń ṣe yìí, they want to find a means to silence somebody like us. They want to find a way to scare us. Maybe they just felt like, let's do one or two things before the real truth came around and justice is served. So trust me, guys, we'll trace this court, we'll trace it down. Our legal team will go ahead and we'll establish whether the case is truly domiciled there. And I'll ask for the copy of the suit they filed, whatever it is they filed, and the process to follow. If we notice perjury and forgery, we'll go to court against them. Tó bá yẹ kó wọ́n lọ forge kankan, bóyá anything tó kọ síbẹ̀, we'll still go ahead. Our legal team will investigate that. Then on the 15th, but for now, ẹ ká wọ on the 8th, ká wọ ẹni ta ló competition wa, kí lọ sọ pé àṣe ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Whatever ara tó bá fẹ́ dá, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, it's gonna work in advantage of justice for Mohbad. Ó ti yé yín, because orí social media everybody wà láti join on real stuff now, all offline. Kò ń ṣe pé àwọn ọlọ́pàá, the entire system, wọ́n ti mọ̀ case ti dọ́dọ̀ president, ó ti dókè, ó ti dé presidency, so all the section wọ́n mọ̀, and we'll be expecting which of them want to, like, persecute, abuse the. That is where we want to get to. Like that's why I said, kò sí bá ṣe fẹ́ get justice for Mohbad, somebody must be willing to sacrifice. Mo ní ó lè máa la ẹ̀mí lọ, but we must be willing to sacrifice. Mo ti sọ yẹn ti pẹ́ for those of you following me, so that people that think that fighting a case as complex like this is social media court ló máa yanjú ẹ̀, no. Whoever will have to finish up and get justice for Mohbad must be willing to sacrifice himself, not just sitting on front of cameras only. Kò ṣe pé èèyàn appreciate people that are on camera, people analyzing, people contribute, everybody is appreciated. Role tó ní kálukú play is appreciated, and that's why I didn't find it very hard to mingle and mix with everybody. But pen, just for the time of this stuff, we must be able to see through each other so that we continue to pursue this case to the real end. But all the gray areas, it must be established. And there must not be obstruction. There must not be anybody trying to evade. Nobody must be trying to run away. We are a complainant in the matter. And at the end of the day, we know what happened. You all know what happened. Our case was transferred from Zone 2 to Panti. Panti, till now, they said they would invite Wumi, they will get her to come and answer some questions. They would deceive Panti Okuwa until we were moved to petition the president, and then the case is now active at the FCID. We are still facing little challenges there. But in part, we have to be ready. When we're supposed to be ready, same set of people, our double agents, one block the resources that should be able to come to us to pursue what we need to pursue. If not, we go not yóò ní ṣẹlẹ̀. Because you are believing them. Majority àwọn tó ń pariwo justice for they are just there. They don't want justice. They are double agents or they are after any justice that will come through them. Yomi yẹn ṣe bá kan, ẹ jẹ́ ká block here. Kó má jẹ. No. It's not Yomi that wants ní nǹkan tó benefit justice by Mohbad. The public will benefit. All of us will benefit. But the moment people start seeing Yomi, tó bá gba glory yẹn, glory wo là ń bá ká? What glory? Ṣé torí mi lórúkọ tẹ́lẹ̀ ni? Àbí mo ò níṣẹ́ mọ́? So they were now understanding the fact that now that the public requested and èèyàn down, they should have seen it as a very good gift. But tó bá parọ́ ẹ̀ lọ tó sọ gbogbo tó ń ṣe ẹ̀ báyìí, àwọn kan máa tẹ̀sáré believe wọn pé ó dà pé báyìí ní tòótọ́, despite everything that we have done. So we are facing a serious problem in and out. In and out. They want to ensure that àní jẹ́ kí public full support. Meanwhile, public náà dẹ̀ là ń jà fún. Ẹ wo orí ogun yẹn. Ẹ wo àwọn tó dẹ̀ ń lò. Pé public yẹn ni kẹ́ lọ kó sí lórí. Kọ́ máa fún Yomi yẹn ní support. Kọ́ máa wà honest pẹ̀lú ẹ̀. Kọ́ máa loyal pẹ̀lú ẹ̀. Then àwa máa fún gbẹ ní side bíi. Àwọn tàjọ ṣe justice máa fún wa gbẹ. They will weaponize the fund. Àwọn máa ń ta bẹ́ẹ̀, àwọn lọ́rọ́ ránṣẹ́ o. Wọ́n á tún máa àwọn máa gbé court cases jáde. Wọ́n máa competition lọ síbí lọ sọ́hùn. But I'm happy that advanced stage ní case wà. Kò sáyè pé èèyàn sá kiri kankan mọ́. Èmi ọmọ Fábíyì níbi tí mo bá dé. Let's go there.
Àdúrà tẹgbà ló ṣe jàre, ẹni pé ọdọọdọ
Because wọn nígbà tí mo ṣe àdúrà gbà yẹn, nígbà tí mo ṣe pé kí àdúrà, mo ní nígbà tí mo sọ pé kọ́tì ẹ̀ wọ́ mi wọnú case kí nìkan 3 seconds bá mi, because gbogbo nǹkan tí ó yẹ kí n fi ṣe case tó yẹ ká ṣe lọ́gbà yẹn direct, gbogbo ẹ̀ ló ti bàjẹ́. Nobody was believing me until maybe lately. And if you see some of the agents, ah, kò sí kankan ní 3 seconds yẹn. Ẹ jọ̀ọ́, ńgbà tí bíntín láyé, gbogbo wọn máa sọ̀rọ̀ pé òun ti wo fídíò yẹn. Ó ní fídíò kan wà, wọ́n ní Wùmí mú ọ̀bẹ dání báyìí, ó ṣe gbá kan. The question is, where is that video? Ṣèbí bàbá Mohbad ló ti jọ kó alẹ́ Johnson? Ṣèbí bí tí yẹn sọ pé òun send sí bàbá Mohbad àti lọ́ọ̀yà ẹ wá wò bóyá wọ́n máa múlẹ̀ àbọ̀ ní múlẹ̀ ọ̀kẹ́ wa mọ̀rú wà bóyá they are together or not. Ṣèbí the same Bukky Jesse tó ń yọ pẹ̀lẹ́jọ́, a ní audio ẹ̀ pẹ̀lú èèyàn kan tó sọ kan tó ṣẹlẹ̀ nulẹ̀. Gbogbo yẹn, ẹ bá ń gbọ́ ìrókò tí wọ́n sílé agbẹ́dọ́. It's a clear court case. Even if she's not there, they will play. This is what came from the people in the house. And the question is, madam, what have you done to defuse all of this? By trying to defuse it, you spoke about this, you spoke about this and that. Have you been able to assist the police in this one? So why are you saying they shouldn't call you? Who are you to not to be called in a murder case? These people are investigating the case. If you don't have a hand in it, if they call your name, they never said you buy your husband. But people that were there with you allege. Àwọn yẹn ló yẹ kó gbé lọ court. Ṣèbádùrà àti Dàmọ́lá ló yẹ kó gbé lọ court. Misplaced priorities, because these people are criminal. They're just making a mess. When the something came up, oh, Badura lọ court, oh, Gbédàmọ́lá lọ court, but why did you mention my name? We didn't call me because I came dárúkọ. What an arrogance. Ah, ẹ wo, ah, lọ́run, kọ́lọ́ máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa o. Gbogbo ní wàá fẹ́ ṣe láyé, kọ́lọ́ máa fi owó kẹ́yìn lọ́rọ̀. Tí ó bá ń ṣe gbogbo lọ́rọ̀ rẹ̀. It's pure nonsense. Ẹni tó ẹ wo tó jẹ́ kó wà important.
Tó yẹ pé tó bá ti pa bẹ̀yẹ lẹ́nu mọ́, tó ti fi wọ́n tó fi ọ̀rọ̀ àti yọjú òní àwa tí wọ́n send nìkan sí, we should stop calling. Orúkọ ní tani kìdá ṣé orúkọ Ṣúkúdì ló wà nù chat tó send sí mi? And has that been resolved? Do you think the judge is not a parent? They are calling you to questioning. Tó bá jẹ́ pé o love ọkọ ẹ̀ tó tọ́, go and help them to resolve it. The video, mo ní audio, mo ní video tó sọ pé video tí wọ́n ń sọ yẹn gangan tó ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀ kò mọ̀ tipẹ́. Mo sọ pé gbogbo nǹkan tá push ẹ̀ jáde àti gbogbo interview tó lọ ṣe yẹn is to our advantage. Ó ní fídíò tí wọ́n sọ yẹn, ó ní òun ní lọ́wọ́. Ìwọ adájọ́ tó pè wáyẹ̀ wá rí, ó gbọ́dọ̀ rí sójú. A máa play ẹ̀ fún judge. Can you hear? Ó ní fídíò tá à ń sọ yìí, ó lóun gangan tún ní lọ́wọ́. My lord, they refuse to bring it out, but it's gonna be an honour for you to see it. Kẹ́tí ẹ̀ wò pé ṣé ohun tó kọ sí chat yẹn o, ṣé òun ni àbí kò ń kọ? Kẹ́wọ́ role tó adéyàn gbé rẹ̀ lọ síbi tí Mohbad bá ti ní justice ẹ̀ mọ̀. Á fi adájọ́ òun fúnra ẹ̀ lóun ní fídíò ẹ̀ gan lọ́wọ́. My lord, you need to see the role she played in that video, whether it is video Metusela o àbí video just Mohbad kú. Let's see if you will not mention her name here too, my lord. Yes, since you have the video, let me see here. Àbí mo tún gbọ́dọ̀ rí tí o bá ti wá jẹ́ kí wà adájọ́ rí, then tell me how you will tell us to stop us calling her name. Ebi ò fẹ́ ṣẹjọ́ tèmi lórí social media, mi ò ráyè pátápátá. We are getting to a serious matter, but ẹ kọ́ lọ́fọ̀kọ̀balẹ̀. Ohun tẹ́yẹ̀ ọba tẹ́ bá fẹ́ ṣe ẹjọ́ òkúta bèrè fọlọ́ ni, because Mohbad must get justice. We need to end this nonsense. It's dragging. Ẹ máa ní nǹkan mi tàwa ṣe. And Senate President Expander, please unmute your mic. You want to say something? Akọ̀ tọ̀ wọ́n máa tọ̀ wọ́n máa gba ṣéǹjì lọ́wọ́ wọn. Ẹ máa ní kọ́ máa lọ court, kọ́ máa competition káàkiri.
My greetings to everyone. At the moment, mo ń lo oògùn àrùn lọ́wọ́, ẹ máa continue. I'll join you.
Ẹ expander.
Àbí mo parọ́ ni?
Àkòsí rọ́bẹ̀.
Ṣé kò sọ pé òun ní fídíò lọ́wọ́?
Ó wá gbogbo ayé ló gbọ́. A ní clip ẹ̀gbọ́n lọ́wọ́ nígbà tó lọ sí orí pé
And that is the video táwọn fi ń wọ. Pé a ní kí ló mọ̀ pa ó yẹ ajá rí. Ó yẹ náà play it tó bá tiẹ̀ fẹ́ fi hàn wá. Alọ́ fi hàn jọ́ọ̀jì.
Ṣẹ́rí
Bí tí láyé tó mọ̀ bẹ̀ dání bẹ̀.
Kí n tó
Wọ́n ní my lord.
Mr. Yomi, kí n tó continue láti máa lo oògùn àrùn mi.
Ẹ máa lo ya ẹ bá lo overdose ya o.
Ẹ̀mí ní overdose. Kó tó di on the 15 yẹn. Kó tó di on the 15.
Mohbad, spirit Mohbad yìí bó.
Ẹ jẹ́ ká wá fi nǹkan táwa máa ṣe àti process tá a fẹ́ gbà. Ẹ má jẹ́ ká tún expose ẹ̀ much. Ẹ jẹ́ ká máa ṣe tiwa lọ lábẹ́lẹ̀.
Bó o kí ọkọ kọ́kọ́ mọ̀ pé kò ń ṣe apọ̀dà lọ́nba mi ì tiẹ̀ tí bá àwọn lọ́ọ̀yà sọ̀rọ̀. Èmi fúnra mi gan lọ́ọ̀yà.
Ẹ ṣe mọ̀ pé ṣe rí ní ẹ̀gbọ́n náà ni
Ṣé wàá bá ṣe fún mi? Mo fẹ́ lọ rí the law yẹn sí.
So ẹ má worry. So
Mo gbọ́dọ̀ kúrò ní low level tí mo wà yìí.
Mo ṣe ń bọ̀.
Because law dùn.
Ẹ dẹ́ ń lo oògùn tán.
Ká ní mo lọ rí the law ni. Ah, wọ́n ti tọ́ wọ́n ti àmọ̀kọ́ ọ̀sẹ̀ tọ́ wèrè. Kò yẹ yín.
Mr. Yomi, observation mi again ni pé wọ́n wá dákọ Liam Alọ́ba, wọ́n wá dákọ Joseph Alọ́ba, wọ́n wá ní pé kí Joseph Alọ́ba kó má dákọ Liam Alọ́ba, ṣọ́pọ̀ lọ́wọ́lọ́ ni.
Ó lè ní good reason. Ẹ wo bí èmi ò ẹ wo bí ẹ wá gbọ́dọ̀ mi. Kò ń ṣe pé bóyá judge ti gbà sí lẹ́nu. Anybody can go to court to seek for any injunction. It's your fundamental right to be heard. Ó ní right fún un tó ń ṣe yẹn. But kò ní right láti sọ pé kádájọ́ ṣe tòun nìkan. Ó béèrè ni. It's your right to fair hearing. Kí ló dé tó ṣe ní kí n dá wọn kí n sọ pé kó má dárúkọ ẹ̀ mọ́ forever? But for now, ìwọ̀n bá tẹ́ gbé wá síwájú mi, how many temporary gidi kan? Okay, this is injunction. The judge is making it look like kind of gbígbà jẹ́ pé judgement yẹn gbígbà táwa wájú ẹ̀ pé wọ́n ti pè wá lẹ́jọ́ àti wà wájú judge yẹn, wọ́n wá ti mú kíní ẹ̀wọ̀n lẹ́jọ́ yẹn. Okay, nísìnyí ẹ̀yin méjèèjì, for now, don't mention anybody's name, don't mention your name until I hear both of you side. Èmi ò sí court, wọn pè mí lẹ́jọ́. Nǹkan tó get yẹn, wọn serve mi. Now that I'm hearing it for today, mo lè má dà lọ́la o, ṣùgbọ́n èmi mo sì máa gbádùn orúkọ yẹn máa dá dáadáa because èmi orí social media mo ti rí mi ìdẹ̀ wíyọ̀ authentic ni.
I don't know who put it there. I don't know whether it is a kangaroo stuff. I don't know whether it's a fake judgment. Until a legal person in court. Lọ́ọ̀yà tí ẹ̀gbọ́n serve wa. Mi ò bóyá serve bàbá Mohbad o. Àwọn eléyìí ti dákẹ́, wọ́n ti wọ́n dànù. Bukky Jesse eléyìí ti wọ́n. Kìnnì kan Adéwálé lè ti wọ́n. Èmi ò gba service. Even at that, mo ṣẹ̀ṣẹ̀ rí láàárọ̀ yìí sísìn mo ń sọ̀rọ̀ yìí. So ó shock mi, mo dẹ̀ mo láti kà jáde. But pending that time, at least wọ́n rí pé mo ti dá. So on the 15 la ṣe máa ẹ̀hẹ́n àwọn lọ́ọ̀yà lọ, okay, this is it. Now we are ready. We now reply. This is who we are. Ibẹ̀lẹ̀ tí máa mọ̀ bóyá tó bá jẹ́ pé fake NGO àbí nǹkan kan ni ó lè tẹ́rí sí nǹkan báyìí. So it is at that time the judge will know that, oh, this is what you are certified to do in the country. Okay, this is your job. And you are a person of interest. Okay, wọ́n wà bẹ́gbà tọkọ ẹ kú. Wọ́n máa bèrè lọ́yẹ̀ náà. Níbo ló wà àgbà tí Mohbad kú? Ẹni tó ń sọ yẹn. Òun wà nílé ńgbà yẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Okay, did you say this or not? Did this happen or not? So what's going on? They are unsure. And why are you avoiding when they invited you to some place? A sọ reason tó ń wò ṣe wá sí zone 2 ńgbà yẹn. So we are good to go. Gbogbo táwọn lọ́yẹ̀ ẹ̀kọ́ ńgbà yẹn, the question tó máa bèrè ni pé inú kọ́ọ̀tù kí báwo ló ṣe mọ̀ nǹkan tí AIG pè ẹ́ fún, that your lawyer was saying you cannot respond and she did not respond. It is my case. Títí tó fi gbé case mi yẹn kúrò, kò yọjú. And you want me to keep quiet? So how long are you going to abuse the process? Mi ò dárúkọ ẹgbẹ́ pààyàn n tó sọ pé tó sọ tó yà accuse ẹ, òun náà la ṣe ń pursue wọn náà ṣe kọ́ wá sọ nǹkan báyìí. Then fídíò tó náà ní lọ́wọ́ yẹn á sọ fídíò tó náà ní, audio tó náà ní against baba Mohbad, ó máa múlẹ̀ torí kóòtù la wà ń sìn. Baba Mohbad ò lè gbé lọ kóòtù tẹ́lẹ̀ ni, ó dẹ̀ sí gbé baba Mohbad lọ sí kóòtù, kò dẹ̀ sí tó kọ̀ mi. Àwọn màá tún wọnú case baba Mohbad, àtúnjà fún baba Mohbad lápá kan. Bàbá ó ní baba Mohbad ló pa Mohbad, kó má pọ̀ mọ́ bóyá pa kó establish ẹ̀, olúwa mi, because ó ti accuse gbogbo yẹn ló bá tara bọ̀, òun dẹ̀ ló gbé kẹjọ́ lọ kóòtù. Ara ti ń ta wọn, wọn ò fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀.
Àwọn tó tọrọ àrídì sir.
Wọn ò fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀. Gbogbo yẹn ló máa establish náà kó tó lè ṣe ká dákẹ́. Bàbá tó gbé lọ kóòtù sí, ó ní bàbá yẹn o.
Òun ló pa ọmọ ẹ̀.
Ó lóun ló pa ọmọ ẹ̀, ó bá dẹ̀ pa ọmọ ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ ní kó má dárúkọ ẹ, ó dẹ̀ ti accuse ẹ kó pààyàn, ó dẹ̀ ní kó má dárúkọ wọn. Ó lé mi sìn, ó ní èmi lèmi sọ pé ẹ Dàmọ́lá kó ṣe kinní kan. You must prove it. Olúwa mi, ababa dárúkọ ara wa gidi, òun lè dárúkọ mi, ó free. Olúwa mi, máa dára sí, máa tún ṣe billboard.
I swear down.
Tí yóò bá ní Mr. Yomi, if you have the money, please go ahead, it's your right. Mi mọ̀ pé nǹkan tó gbé wá nìyẹn. Tá a máa gbádùn ara wa bí òyìnbó ṣe gbádùn ṣúgà. Kí ló ń jẹ́ iyán, kí ló ń jẹ́ kíní kan yán àná? Ẹ má máa fọ́ fún gbogbo kíní yín lọ́dọ̀ ọ̀dọ̀ yẹn o.
Èmi ò fọ́, mo kàn ń rò ní pé ṣé àrìndì lẹni tó kọ́ ní àtẹni tó stamp ẹ̀.
No, àdáwọ̀ yẹn ṣe normal sẹ́ẹ̀, kò yẹ yín.
Ẹ mo understand nǹkan tẹ sọ, ẹ mọ̀ pé ẹ ti clarify, ẹ ti rí fún mi.
Ẹ wá o.
So Wunmi, let me just be sincere with you. Eh? Let me be sincere with you. Whosoever tó lè máa back ẹ up. This place we call Nigeria. Nigeria belongs to every citizen of this country.
Nọ́mbà ìsáwà mẹ́.
No matter how you think you are, or the people that are supporting you to be committing all this nonsense you are displaying to public, to make public to feel like what you are doing is right. No matter how, gbogbo wa kọ́ la máa kọ́rí síbì kan náà. You have committed this thing, so go and face the law.
Ó tiẹ̀ kúrò ní Ghana tó wà yẹn, kó máa bọ̀ nílé.
Ah, ó ti lọ sí Ghana.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
You see? Okay, sir.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Sir. Okay. Don't let me quote you. Don't let me quote you, sir. So, based on what I was saying before, ní pé, see, nǹkan tó mú ẹ tó wà ń bẹ̀.
Mr. Activist, Mr. Activist, mo ń jẹun lọ́wọ́.
Ẹ bá sọ̀rọ̀ yín lọ, mo ń gbọ́ àwọn ẹ̀gùn kìíní.
Now, expander ni expander ń sọ̀rọ̀, on try láti caution. Expander ẹ bá sọ̀rọ̀ yín.
Èmi tẹ́ máa tiẹ̀ commit, máa sọ pé mo commit. Gbogbo ìtàn ń pack up, wọ́n kàn fẹ́. Kì í ṣe flèkì ṣùkì yìí, ṣé òun ni tó bá ń sọ kọ́tọ̀kọ́tọ̀ yà bí? Ṣé flèkì ṣùkì yẹn òun ló máa ń sọ kọ́tọ̀kọ́tọ̀ yà bí?
Ẹ mi ò mọ. Ìbẹ̀lẹ̀ tiri.
Òun ni àbí? Ok, jẹ́ gbé wá sókè.
No. Ok.
Ẹ má worry, ẹgbẹ́ anybody wá sókè, tó bá dẹ̀ sọ kọ́ńtànkọ́ńtàn, ajábọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó máa wọnú ṣáláńgá ni. This is Nigeria. There's no hiding place for criminals. No matter how you guys try.
Mo fẹ́ wọn sí gbó ni. À ń gbé wèrè sókè.
No matter how you guys try. This is Nigeria.
Mo ti wọ́n wèrè sí gbó.
This is Nigeria. Nǹkan tó ń mú yín tẹ̀sí rò twice pé this thing, public going to put their own contribution to it. Tó mú yín tọmọ yẹn kú lọ́jọ́ 11 September 2023. Tẹ̀tún engage the public ẹ̀ ní jèrè. What are you guys are even doing? Kò ó ṣe gbogbo èèyàn ní curtis. Kò ó ṣe gbogbo èèyàn lẹ́lẹ̀ máa function brain ẹ̀.
Please engage this live.
What are you guys are doing?
Engage this live.
What are you guys are doing? Ẹ lọ mọ́ ọlọ́pàá, ẹ ní kán accuse èèyàn. This stupid girl, this so called Wunmi tó accuse Mr. Yomi lórí nǹkan tó tún sọ gan, ó sọ ní tẹlifíṣàn tó accuse wrongly. Sí yẹ Mr. Yomi ò tún dé. Wọ́n wò ó pé ọmọ kékeré ni. As
Ó ní wọ́n ní kí wá sí zone 2, kí wá wo phone, kí wá wo content.
Yes, lies against you.
Ó láti provide it.
He lies against you.
Ó ní I'm a misogynist. Ó subject me to cyberbullying.
Ah, ó ní pé bí ló ń pa kíní kan kíní kan. Your uncle. Mr.
That you 10 million naira bí wọ́n dá fún yín.
Yomi náà wá kéré láyé. Yes, thank you, ma.
In fact,
Thank you, ma. Yes. Thank you, ma.
it's her guts for me o, in all these things.
So,
It's her guts for me in all these things.
Mr. Yomi, I really like your prayer o. Mo like your prayer tẹ gbà lọ́jọ́ ẹ pé ọ́n lọ́jọ́ ṣiṣẹ́ sẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ tẹ̀ tí ń bá ọ. Inú mi kàn dùn ni.
Ẹ wò pé bá ṣe lè wí ní case lélẹ̀, fóònù tẹ́ ẹ̀ sọ yẹn, inú kóòtù yẹn ládájọ́ yẹn máa ti gbé jáde, àbí tó bá ti sọ pé kóòtù lọ náwó pé adájọ́ ẹ má ṣe case yẹn mọ́.
Inú mi kàn dùn.
Even though Mr. Yomi, even though kí Wùmí kó gbẹ̀rún òbú ẹ̀ lẹ̀ lásìkò tá a wà yìí, a máa fa irun òbú ẹ̀.
Àní fóònù tó lówó ní lọ́wọ́ yẹn, tó ní fídíò tó ń sọ yẹn, tó jẹ́ 3 seconds yẹn, ó ń la ṣe bóun náà jọ ń bára wa pò. Adájọ́ inú mi dùn, ẹ pé judge, I'm very good, I'm very sure that you are a parent, you love transparency, so ẹ jọ̀ọ́, ẹ bá a sọ fún wọn, fídíò yẹn làwọn ń tẹ̀sọ́ mọ́, and she has said it here. Attended wọ́n fi lé as exhibit. Ṣé wọ́n lọ sọ ilé? I admit it as exhibit. Because of this that you confirm pé wọ́n ló sọ, please, it's now I'm giving an order, present the video in the next sitting. Ṣé Mohbad ò ní rí justice láti bẹ̀rẹ̀? Àbádájọ́ máa ní tó ṣe ẹ mọ tó wà ní fídíò, ṣèbí bí tí náà ti rí so ńgbà tó bá rí ẹ tó sọ pé òótọ́ ló di ọ̀bẹ mú sọ́wọ́ tó fẹ́ gún ọkọ ẹ, àbótí ẹ ti padà ló gan. Ṣé jọ́ọ̀jì àwa gbójú sọ̀rọ̀ ni? These things are natural way. Ó ti sún Mohbad, Mohbad fẹ́ lọ sinmi, so ó máa kó sí wọn ní wọ́n gbọ́dọ̀ máa ṣiṣẹ́. Tèmi ní kébì kọ́ dúró gallant. Only few of you tẹ́ wà honest tọ́lọ̀ sọ kẹ́sì dúró ti ẹlẹ́dàá Mohbad, stand true with us. We will round up this very shortly, and trust me, by going forward, èyí tó bá ti rí gbàgbá tó rí báyìí já will be committed to supporting the foundation on a normal basis, because we have so many people we want to give voices to. But we would have shown you the test of our character, how far we can go for fellow citizens, dead or alive. Ẹ̀yin náà rí pé gbogbo bí tá tọ̀ and every material tó ti wà lẹ̀, òun la pursue. Gbogbo institution tó yẹ ká engage, òun la engage. Writing petition against somebody like me or my foundation or going to court against us, n tó béèrè fún kò ṣe pé nǹkan tó nípọn, wọn kò lè rí gbà, kò lè rí gbà, because nobody can gag me. I have never even come out and accused her of committing pé òun ló pọkọ ẹ̀. If there is anything, is direct from what either Adura and Damola or in conjunction tí wọ́n jọ accuse ẹ̀. Àwọn yẹn ló yẹ kó gbé lọ court.
Why will you go and say I pushed Mohbad, he hit the head on the floor? Ó fa àwọn yẹn lẹ̀, ó fò wá sọ́dọ̀ tèmi. Adájọ́ àní pé kí ló tó sún àwọn yẹn? Why are you seeing the person that was being told? Ah, what do you think court process for? Dàmọ́lá àtàdúrà yẹn ò pa àwọn yẹn. You understand? You have to understand that you have to establish the case. Ẹ tètè fún ilé náà blocking. Call your son ọmọ àlè.
Hello, Mr. Yomi. This case has really become a mess to us as a country.
Ó ti lójú, ó ti lójú bọ̀.
I'm telling you.
Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá gan, àwọn ọlọ́pàá àti ìjọba gangan wá ní fúnra rẹ̀ ló lọ ṣóṣẹ́. So history kóòtù yẹn la máa wò pé ẹ ní wá dán tàti wá. Ó direct tó sísìn nísìn, we will reply them and then we go and stand.
How can you say
Kó mú nǹkan báyìí jáde, kó mú nǹkan báyìí jáde. Ibi tó ní bàbá Mohbad tó pa Mohbad yẹn kó jáde.
àwọn ẹni tó sọ nǹkan against ẹ ò gbé wọn lọ court?
Nígbà tó bá sọ pé bàbá Mohbad So ẹ ti understand.
Kí ló dé káwọn ìjọba wa náà kọ́ ṣe nǹkan kọ́? They should do normal because it's an embarrassment to us. Even to them.
Ẹni ẹ máa wo gbogbo ìjọba la máa àní ẹbẹ ẹjẹ abẹ látọ̀n di eight, ẹ máa wo fíìmù látọ̀n di eight. Ó dẹ̀ pé ẹ̀mọ̀ pé actor ni mí. Acting tí gbogbo Nàìjíríà máa jẹ́ tùbí oko pópù. Ẹ máa wo rọ́bọ̀.
It's an embarrassment.
Sílẹ̀ lẹ́bi kan mẹ́yẹn. Ẹ máa wò ní eight bọ̀. Fúnra ara wọn ló fẹ́ pé àlè lórí case yẹn. Case ó dẹ̀ pé ẹ̀ tí bọ̀bọ̀ yẹn lọ. Àní tó ṣe gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. Ah, ah. Fúnra ara ẹ máa wòran bọ̀. Ẹ máa wo tí wọ́n yẹn sọ̀rọ̀ jù. Just let's continue to be united and let's pursue this. It's normal. Mohbad ló ń jà fún rẹ̀ báyìí. Gbogbo yín tẹ́ ẹ̀ mọ̀ pé ti sọ tẹ́lẹ̀ pé Mohbad dìde kó jà fún rẹ̀. Ó ń jà because àwọn tó yẹ kó tì èṣù gbọ́dọ̀ máa ṣe wọ́n lójú wọn. Nǹkan tó ń ṣe ọmọ rògbé right thing ni, but èṣù ló ń ṣe wọ́n until it begin to now unravel lọ́wọ́ pé yé so à ń kó bára wa ni, because at the end of the day, little leverage tó sì ń bá kò lọ, tó ń bá enjoy lọ, tó sì ń gbádùn lọ yẹn, tó yẹ kóra dákẹ́, kóra wẹ̀ maintain, because at the end of the day, àti old video àti current video àti testimony àti gbogbo yẹn, àwọn àdúrà gbogbo yẹn máa wá sí kóòtù. Àdúrà máa wá kóòtù, Dàmọ́lá máa wá kóòtù. Ṣáwá kan yẹn, stop talking. I know, yeah, stop talking. We will defend our case. We would have to stand and say this: we are not even defaming anybody. We are only demanding accountability through the justice system. And this is how far we've gone. No, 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 no. In 10 minutes. Ṣó ti yé wa? So ẹ lọ fọkàn balẹ̀. Kò béwu dé, kò bá gírìwó dé. Let me allow you guys to go. I think Olatunde, just say your own and Mr. Lucas so that I can round up. Because battery yẹn ti fẹ́ tán.
Ẹ ṣé gan, Mr. Yomi. God bless you. Ojú òní sí lágbára Ọlọ́run. God will continue to be with you. And then lásìkò àti ẹ ti bẹ̀rẹ̀ yẹn, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run túbọ̀ ń tì yín lẹ́yìn ni. Ẹ kò sí wàhálà, gbogbo ibi tó bá fẹ́ fà dé, àwa náà wà ń bẹ̀, á wà fún wọn. Mo ti sọ lẹ́ẹ̀kan sí i. Lásìkò yìí tí Wùnmí bá gbérun òbò ẹ̀ sílẹ̀, a máa fa ẹrú òbodò.
Bẹ́ẹ̀ni o.
Ẹrù òbodò ó tẹ̀síwájú. Nǹkan tó kàn dùn mí nínú ọ̀rọ̀ ẹ̀ ni wípé bí a kì í sọ fún pé kò ní good adviser, torí àwọn tí wọ́n ti yẹn, wọ́n fẹ́ tì í sẹ́nu kìnìún kí wọ́n padà lẹ́yìn ẹ̀ ni.
Gbogbo yín, we are at a stage where Mohbad is about to get justice. All these things they are doing is to buy time and find if it is possible, she can be silenced. I can't go into more details.
To push you back. To push you back. To push you back. That is what it is. To push you back.
Ẹ understand ni. Òye ògbó yín ni. Bàbá Mohbad tó sọ sorry, ẹrù bó kọ̀ òun tó ṣe sorry ni. Mi ò lè sọ gbogbo tó wà lẹ́nu. Even àwọn tó try láti corner wa gan. Láwọn ibi tá a bá ṣe dé, wọ́n corner because they thought báwọn bá corner tó bá down lọ́dọ̀ tiwọn, àwọn la máa gborí yẹn. Even when they were trying to corner, we wish kò tiẹ̀ jẹ́ lọ. But unfortunately, it didn't work out for them. And at the end of the day, mi ì fẹ́ sọ̀rọ̀ jù ṣá. But ẹ ṣá ẹ mọ̀, let's keep our fingers crossed.
Kò sí competition nínú nǹkan tó wà lẹ́yìn.
Ọlọ́wà
Kò sí competition nínú nǹkan tó wà lẹ́yìn.
Èmi, they don't know. Kánú ọmọ tó gbogbo iṣẹ́ tí yàn ṣe.
Àwọn tó ń ṣe àwọn ṣe justice tó wà genuine lèèyàn ṣe wàhálà yẹn fún ni. They would have been doing all these things. Táwọn náà wọ́n ń lora wọn, wọ́n ń block ní tà ṣe. If kọ́lọ̀ máa ṣí wọn lójú inú ni, they will know. But it's good bó ṣe wà complex tó yìí tó yíwọ́.
Àwo bí tó gbogbo wa lórí cyberspace yìí, a fẹ́ wo bí tí gbogbo ẹ̀ máa end sí.
Àti tú wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ máa rí.
Ẹ a máa wo bí tí gbogbo ẹ̀ máa end sí.
No, bàbá mi ò lè fún yín lóko.
Nílùú ìlú ìtàwá yìí o, èèyàn kò lè sáfẹ́ nìkan, èèyàn kò lè sáfẹ́ nìkan, èèyàn kò lè dẹ́rù oko ńlá balùgbò.
On the 8 ti dé. Ẹ máa
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ máa wo sí gbogbo àrà tó bá fẹ́ dá kọfí bí dá. Kò yé yín, gbogbo àrà tó bá fẹ́ dá.
Sí wàhálà jàre, Mr. Yomi, kò sí wàhálà. Yes, sir.
Òye wọn ni àwọn tó ń ṣe ọ̀nà. So Mr. Olukayode, ṣe fẹ́ sáré sọ̀rọ̀ kí tó máa lọ sà?
Yeah. Yomi, good morning.
Good morning, sir.
Morning from here. Happy Independence in Nigeria.
Good afternoon, sir. Happy Independence Day, sir.
Yeah. You know what? I really appreciate your courage. I won't lie to you.
Thank you, sir.
You are a dogged fighter.
Thank you, sir.
You can see me for some time now. I've decided to keep quiet because I've gotten fed up to a point. And that was why I said in the comment section, it's just a pity how we got to where we are today. It's just a pity. This case shouldn't have gone the way it should go if proper things have been done, as I've said earlier in my past submission. One, there was nothing for Corona for that case. It's a defined and straight case that does not need going to Corona if investigation were done thoroughly by the operatives. And at the end of the day, I sat down on my own. I look at the issue logically. A lot of things are hidden from the family to even the operators. Let's be sincere with ourselves. The family did not come out truly to tell us the death surrounding Mohbad. Let's start from the dates. The day they said 11, they said on the 12th. The same family came back and told us on the 11th. And that is why I will keep on telling you people one thing. Who is fooling who? I keep mentioning this thing, people are ignoring it. Who is fooling who?
You are very correct. High level conspiracy by the family, Gongo.
God bless you. That is where the problem lies on this case. We saw Timothy's case, the Unife case. The family stood as a body and they fought it to a logical conclusion.
Yes, sir. Ẹ bọ́ jọ́nà tí help wa. Is still a member of the family now. Ló padà bọ́ta sòótọ́ by contacting somebody like me. Bóyá wà ń ṣe ni o, bóyá spirit Mohbad ló ti o. If only the public can understand the power behind that revelation and we stood firm together, maybe it would have made a whole lot of sense. Ẹ ti understand? Torí family member ẹ̀ náà.
You are right. You are right, Yomi. You know what? You know what? You know what? You know what? I got choked 2 weeks ago when I hear all these bass within the critical thinkers. It's a big shame on them, and I will continue to tell them at this junction, let them bury their faces. If they now come out now to now bully Baba Mohbad and fight Baba Mohbad and break the table in their team, is a big shame on them. When we were telling them some factual facts, they were saying people were lying and castigating Baba Mohbad. But God is working, and the spirit of Mohbad is working. It's not a surprise to me when I heard all those shenanigans, all those banters they were throwing to each other. It's not a shame. It's not a surprise to me. I knew it was going to get to that point. I knew one of them, the spirit will enter him or her, and they will wake up to their senses. Thank God they wake up to their senses.
And they get the real truth. The real truth. So it's just for us to Baba, like, you are very intelligent, sir. You know
Let me tell you one thing, Yomi. Let me tell you one thing. To now go to the petition Wumi has written, I'm disappointed by his legal team. And you will say why? Have they forgotten that Wumi had made certain statements? He has granted certain interviews, which he has committed herself, submitted herself to different words and statements?
Báwo lẹ fẹ́ kọ́ mẹ́kọ̀ọ́?
No, look, let me tell you one thing. Yomi, Yomi, look, if you are a sincere legal person, when you look at some cases, you won't even take it. Where is integrity?
Exactly.
Where is integrity? Let's uphold our integrity for Christ's sake.
No.
Look, my dear brother, everybody will leave this world. Àwáyé kan ò sí. Orúkọ wo ló fẹ́ kọ́ fi pọ̀ wọ́n mọ́ ẹ lọ́jọ́ ọ̀la tó ò bá sí mọ́? Nítorí àwọn ìwà ìbàjẹ́, ìwà burúkú tí wọn bàbá ti ṣe sílẹ̀.
Nǹkan tó máa jẹ.
Why do we so get crazy of money? Africans, Nigerians. Tí òótọ́ ò lè jábọ́ lẹ́nu wa nítorí Ọlọ́run. Wunmi came out, said Baba Mohbad was the one that killed Mohbad. Where are the evidences?
Ó lè imagine.
And you are now saying that same Baba Mohbad, she'll keep quiet, he shouldn't mention your name. Who are you? Let's be sincere.
Ẹ lè imagine. Kate
If his legal teams are upright, they should be able to sit her down. This route you want to go, don't go it. Keep low. Keep low. But it's not keeping low. And as you said, as you said, as you said, Yomi, as you said, start compiling your weaknesses. Start compiling your evidences. You see this petition your Wumi, wait, this petition Wumi has written is going to expose a lot of things in the law court when you people get to the court. Because certain questions will be asked from Wumi.
Mr. Luka, Tó bá jẹ́ pé zone two yẹn, tó bá jẹ́ Wùnmí àbáwọn tiẹ̀ ló kọ́ lọ zone two náà, dead on arrival.
Yes, sir. God bless you. You are right. Agreed.
Dead on arrival.
Look, which legal team is the lady having that you can't tell the lady the blunt truth? You've granted up to five interviews to different media houses. You've given submission. You've said a lot of things. You've called Baba Mohbad. Baba Mohbad, Cynthia ló ń pè yín, ẹ máa ṣorí burúkú ni. Bẹ́ẹ̀ ṣe pa Mohbad, ẹ lè pa Liam. That is a critical statement.
Ó tún ní bàbá yẹn, ó lóun ní audio.
And she forgotten she said that.
Ó lóun ní audio. Ibi tí bàbá yẹn ti ní kọ́ sí gbogbo ẹ̀ lóhun lórí.
Look, look, let me tell you one thing.
Àdúrà ló máa wá witness fún. Àdúrà máa witness wa.
Let me tell you one I'm sorry, I'm sorry, I'm sorry to tell you one thing.
Túbọ̀ wá fún tiwa.
Yomi, Yomi, I'm sorry to tell you today.
Ó wá ti Dàmọ́lá. Huh?
And may God forgive me. Adura is a stupid boy. And you will say, "Why did I say so?" If Adura, with his age and level, can listen to all the banters Wumi is giving the father, and he's not talking out, he's a foolish boy.
Sir? Àbí bàbá ẹni ọmọ sin olóbímọ.
May God forgive him.
Ẹni ọmọ sin olóbímọ.
May God forgive him.
Yes o.
May God forgive him. Look, why are we so lawless in Nigeria? Why do we take critical issues like a pint of salt? It's just a pity. How did we get here in Nigeria, for God's sake? How did it get here? The international body are looking us.
Get here because people refuse to act and stand firm to pursue things like this.
God bless you. The international body are looking us. They are laughing us. They are cracking jokes on us. Why? And I'm begging the Nigerian government. I'm begging the president.
No, she never said I committed a crime though.
And I'm begging anybody close to the president of today.
She just want to scare me. Pẹ̀lú kóòtù tó fẹ́ ṣe.
Wait.
Ó fi kó bá rẹ̀ ni.
To call to call the IGP to start a thorough investigation on this Mohbad case to save our heads from the international Nothing more.
Bàbá, àwọn ti kọjá aago bí tẹ̀ ń sọ yẹn. Mr. Olúkáyọ̀dé, Ó ti kọjá àbí tẹ̀ ń sọ yẹn. Like I said, if I go into details, I don't go into details because I have I have I've told to Oye gbàgbé.
I know, I know, but we still need to wait. No, we still need to beg the. You don't need to tell me. You don't need to tell me, Yomi, because I know people. I know some people in the government of today. They are not happy. They are not happy. Egbetokun is not a bad policeman. We know his good records in the past. Why is he folding his arms?
Moses Olive.
Why is he folding his arms?
Ó terrible gan. Ó terrible.
It's a pity. It's a pity that we got to this junction. We don't need it. Nigerians, let's wake up. I'm begging us. Let's wake up. Let's do the right thing, not for today, but for tomorrow because of antecedents. May the Lord be with us. Thank you, Yomi. Keep the flag flying.
Thank you, sir.
God bless you. I appreciate you 1 million times.
Thank you so much, sir. Thank you, sir.
But for me, I've decided to keep quiet. I just decided, let me just keep in one or two things. Because the whole thing is bringing a lot of shame on us. It's bringing a lot of shame. Some African countries in diaspora that we are today, when they see you Nigerians, ah, you people do a case of Mohbad for 2 years running, no head, no tail.
Seriously. Hold on.
Shame on your government.
No,
That is what they tell us.
Baba, let's be honest with you. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n mi gbé yìí is to bring and straighten the case eventually. Àwọn náà Àwọn náà ló máa ṣe àwọn nǹkan tó máa jẹ́ kí case yẹn lójú.
You are right. You are right.
Àdúrà ti ṣe practice yẹn.
Agreed. Agreed. Agreed.
Ẹ fọkàn balẹ̀, bàbá. Ṣé bẹ́ẹ̀ èmi ò lè fọ́ fún wọn? Mi ò lè fọ́.
I agree with you, Yomi.
Kọ́ máa parọ́ mọ́ mi, kọ́ máa ṣe gbogbo ẹ̀ lórí social media. Ẹ láti mo máa ń sọ gbogbo spirituality controls the physical.
Yomi, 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 olórin kan ti kọ́ lórin.
Ó ń ṣe àwọn ọmọdé
Bàbá wa Ebenezer Obey, ó ní ayé lábá, ayé la ó fi sílẹ̀ sí, dúró náà, wẹ́yìn ẹ̀ wò.
Ayé la ó fi sílẹ̀ sí. Dúró náà.
God bless you, my brother. Have a good day.
Hey, that's all about me. Thank you so much. Thank you. Thank you. I appreciate you so much, sir. Thank you once again. This is for you. Sort of word. You want to say any parting word because I gotta go. Continue to support Break the Silence Foundation. Ẹ ṣáà ti di gbogbo cases ọ̀tún gbélẹ̀. Ọ̀tọ̀ ní case pàǹtí petition la ìlú la mobilize fún àti the other ones that tá à ń ṣe ní kọ̀rọ̀. Eléyìí tún ti jáde. We need your support to pursue all of this. We are now going to the end of Justice for Mohbad, and it's good that she's bringing the you know the battle directly to the people that matters. Whatever the case may be, I have to face it. I faced Adura, I faced the rest of others. It's not for her. And then we'll get where we're going because bó ṣe yẹ kó ní láti bẹ̀rẹ̀ ni ẹ tó bá ní pé there were too many deception and diversion. 250 million Nigerians were diverted to a wrong place. Now that the key actors, oh, that's what we need. Member of the public, somebody representing the public to face the people that matter in the case. So whatever happened in that house, we'll get to the root of it. It will be established. Ó ti sọ àwọn kọ̀ọ̀kan, it will be established. Á pẹ́ àwọn èèyàn wá. Ibi táwa ti rí ta fi ń porúkọ ẹ̀, a máa sọ. Àwọn tó lè jẹ́ witnesses ẹ̀, judge máa summon wọn, they should come. Tó bá ní pé ta ló sọ, Àdàmọ́lá Àdúrà, they should bring both of them. Èwo ni yín testify? Then the police will still come. Which of you? Ẹ máa wòran bọ̀ mi ìfẹ́ sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ ń sọ jù jàre. So whatever the case may be,
Fílẹ̀, ẹ má sọ̀rọ̀ mọ́, Mr. Yomi. Má sọ̀rọ̀.
We are ready.
You have said.
Just continue to support us. We are going through all this because of the public. So it's time. It's time. Trust me, guys. It's time because we just need this process to come to fore. And then, tó bá jẹ́ pé bàbá Mohbad is even very good that bàbá tó avoid láti gbé lọ, òun náà ti padà gbé bàbá. So gbogbo ẹ̀ náà, everything is ó ti ń bọ́ sójú ọ̀nà because àṣẹ Ọlọ́run ti ń dé. Ó dẹ̀ gbọ́dọ̀ dé, ó máa dé kọlẹ̀. Ohun tó ń bò tó fẹ́ káwa mọ̀ táwa fi ń dárúkọ wọn yẹn, ó wà lọ́wọ́ wọn kọ́ gbé jáde. Tádájọ́ bá dẹ̀ ti rí, á mọ̀ pé a dárúkọ lórí irọ́ tó bá tí ì gbé jáde kọlẹ̀ kárí kọlẹ̀, èmi máa dárúkọ lọ o. Èmi ò rí. Nobody can use any court injunction to abuse or gag me or mess up with my fundamental rights. So please, let's continue to stand by what is right. And for now, 15 ti dé tán.
Today, it's very close. We'll prepare ourselves. We'll have to engage our legal team. We have to file back to the court. We have to request for that affidavit. Nǹkan tó kọ against wa, a láti béèrè fún. We will get the copy, we will respond, and the judge will have an idea of ẹjọ́ àwa méjèèjì. And then he will ask us to come and defend our individual positions. That's how the law operates. But fine, they might have gone to get an ex parte motion. It's still part of the law. We respect that. But kò ń ṣe nǹkan tó serious lọ́lọ́ bèrè fún those things, binding order for such things, ó yẹ kó jẹ́ nǹkan tó serious. But they might have deceived the judge to give the order, but whatever it is, we're going to be pursuing that holistically too. But trust me, guys, that is the pathway to justice. N táwọn béèrè fún torí ọlọ́pàá ò fẹ́ ṣe yẹn, wọ́n máa ṣe nu kóòtù yẹn. Kò dẹ́ ṣàwọn alágbé wọn lọ kóòtù. Ọlọ́run bá òun náà ló gbé wa lọ́bẹ̀. So ẹ fọkànbalẹ̀. Yeah, I know, Cyber Mike. It's just it's an order, it's a temporary order, and it's not that so. Kò tó jẹ́ olójúlọ́wọ́ ni pé ká múra ní tí the case when it's come out for mentioning. Case yẹn dẹ̀ ṣì máa ìgùn díẹ̀ náà, but that is really, yeah, depending on our own affidavit and our response. But we're going to be responding very shortly, and that so we need every support to pursue this and then get justice for the young boy, and everything will be clear. So wọn ṣáà lè ṣẹjọ́ kọ́ kúrò wá àjọ wa fèsì ara wa máa jọ ṣẹjọ́. So ẹ fi ọkàn balẹ̀ sí wa, ẹ lọ fọkàn balẹ̀. So I gotta go now. Thank you for all you do. Thank you for supporting Break the Silence Foundation. We will continue to stand and represent the public, the honest public that are with us in this matter, and no cause for alarm. No, in any cause for I don't commit crime. I didn't do anything wrong. And they might deceive people that something wrong has been done. Or social media, don't we? So no, it's a temporary order saying that Madam Shayo is just a ex parte motion, the lawyer the one with ex parte motion that ó máa kọ́ lọ sọ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀, but ẹ bá sọ fún wọn kó má ṣe nǹkan báyìí náà for now tẹ máa fi gbọ́ ẹjọ́ yẹn. So ẹjọ́ yẹn á ní òkè látàrí nǹkan tẹ kọ́ wá, ẹ má dárúkọ, ẹ má búra yín, or don't go, just like don't go and visit this person or don't go and meet this person until I hear from both of you in before me. So the judge has now set 15th of October to hear from both of us. So whatever it is, bring it. Whatever it is that are saying against, come and defend it. But I just got to hear it now, and I have to announce to you guys that I saw something online. I don't know how true it is. And it was from Wumi Cynthia Adebanjo, who went to court to say they shouldn't call her name again. But the order has not been given. Adájọ́ yẹn ti pàṣẹ. Ó kọ̀ dá lábàá lọ síbẹ̀ ni. And they added it with ex parte motion. All those tactics of trying to show workings. Ọ̀sẹ̀ bóyá ọmọ pedigree ọ̀nà ìgbogbo ọ̀rọ̀ tó ṣe yìí o. Wájú àwọn tó ń dirun wájú wọn pàkọ́ ẹ̀ lọ́fẹ̀ẹ́ bá ṣe àwọn ẹni kan bá lọ ṣe é pẹ̀lú òṣèré mi lẹ́yìn ikú sáré. So let's wait and let's get on the way with that. And the 15th yẹn ti wà nílẹ̀, 8th of October. Of course, we don't know who wrote the petition, but from what I'm hearing, ó dà pé sákù wọn náà ni. Gbogbo ẹ̀ náà la máa yanjú gbogbo ẹ̀. So ẹ fọkàn balẹ̀. So tó bá jẹ́ pé lóòótọ́ ló wá justice for Kwai, she should be ready to cooperate and submit for any form of investigation. And ó máa ṣe gbogbo àwọn kan yẹn ló máa gbọ́ lẹ́nu àwọn adájọ́ yẹn tó bá yá. Gbogbo tó ń ṣe yìí kò is giving so much to whatever it is. Again, don't let us preempt and let's wait. So this will be the last time I'm going to be talking about that. So see, let's wait until we get the stuff on the way, and we'll see. We'll go on with what we're doing, and we're not backing down. So thank you so much. Thank you. We appreciate the justice system, the judiciary, and we always cooperate with the decision of the judiciary at all times so that wọ́n ní sọ pé àgbọ̀. So ó dà nǹkan pè lórúkọ kan náà, bóyá Àṣànà àbí kí ló ń pè. So if and when necessary, I might use Àṣànà, but if I don't want to, I can go back to that. But mo lè lo Àṣànà, mo lè lo Kàrímọ́ kọ́ ló máa ń pè láṣànà yẹn. So I can be using that one pending the time tá a máa fi file. Àwọn sọ pé ẹ gbọ́ tẹnu wa ẹ̀dẹ̀ ti gbọ́ sìn, àtúpadà sójú ojú level gangan. So tó bá fẹ́ gbọ́, tó bá fẹ́ ká lóhùn mi, á lo Àṣànà.
Ìyẹn ń ṣe kò ń ṣẹ̀ṣẹ̀. I will be using that one for you temporary, pending the time we would have our day in court with you. So whatever the case may be, we would help you to maintain. Ẹ jẹ́ ká tiẹ̀ bá ṣàánú kìnìún yẹn, a máa fi àṣà náà sọ ọgbọ́n tá à ń sọ lọ, kò béwu dé. But mo ti sọ́nsìn, mo ti dárúkọ ẹ̀ lẹ́nìí. So kò sí gìrìwó kankan because gbogbo pátákó tó ń ṣe yẹn ò bẹ́ mi lé. Thank you so much, guys. I appreciate you all and continue to stand by what is right online and offline. Okay, shawarma no okay, I will shawarma. So whatever it's the name I want to give her in place of mentioning Wumi, I will let you guys know. But I will not stop demanding for justice and true accountability of what happened around Mohbad and everybody in the house. But trust me, as soon as we make our case before the judge, we are going back to the full to status quo. Ẹ fọkànbalẹ̀. So see, so let's show workings around that. Pending the time we'll verify whether the judgment, that temporary order is genuine or not. We don't know whether it's genuine or not for now. So our lawyers will go to verify maybe tomorrow, and they will extract whatever document they have sent before the judge. So tomorrow they will go there because Moshe and. So thank you so much for coming through. I appreciate you all. And justice for Mohbad. Justice for all. Thank you and God bless you. I'll see you guys later if I come online. I need to do some certain things and do some certain movement. Bye for now. Bye. I'll leave you with this one. Tade Monaco. Thank you, Shole Baba. Thank you. Thank you for your decision to support Break the Silence Foundation. Please, if you have not supported us, please, our the foundation's account is on the page. Please, we have got loads on our buckets now. Mohbad, Mohbad.